Àwọn ìwà ìyálà jẹ́ ìfọ́fadà ẹ̀ mo sọ fọ́fadà ẹ̀ kò lè dènà dèmí lóru.
Ẹ̀ ń torí ìfẹ́ ẹ̀tù, ẹ̀ ń kí ìbọn lákìkún. Ṣé ẹ mọ̀ pé tí ìbọn bá ti kún jù, ó ń fa ọ̀pá àbọ̀n ya ni?
DCP Akintunde, we need a chopper.
Mo ti ṣetán láti sọ gbogbo nǹkan tí mo mọ̀ nípa pọ́gà.
Ṣé o lè gbomi jẹ́ lójú mi ṣá?
O lè sọ.
Kí lẹ wí?
Wọ́n máa ń gbọ́ lejú pa mọ́ rẹ̀ rìn, ẹ̀jẹ̀ wà lójú ibi tàbáṣà.
Mo ní mo fẹ́ jẹ́ ń bẹ̀.
Nínú kíni?
Mo ní mo fẹ́ lá ń bẹ̀.
Alani, where is my money?
If you want to cry, when we get there you cry.
Ṣé wàá ní ni? Máa jẹ́wọ́ fún ẹ wípé àwa obìnrin ni ìyáláyà èèyàn.
Mo pọnmọ bàbá láàánú, yes. Mo pàyàwó bàbá láàánú, yes. Ó di 3-2 wẹ́ẹ̀sẹ̀.
3-1 tẹ́lẹ̀, 3-2 báyìí.
Wẹ́ẹ̀sẹ̀ yìí, èmi fà mí fẹ́ pa bàbá láàánú.
Ṣé tó bá pè mí gangan ló máa di 3-3, 90 minutes draw.
When it is over and it's over. Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní mo sì máa pànìyàn sí.